Channel review wa o. Ǹjẹ́ ẹ ti wo movie tá a pe àkọlé rẹ̀ ní Ènìyàn, èyí tí Àpàkùfọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé jáde tó ń trend lórí Àpàkùfọ̀ TV? Ah, movie kọ́ni lọ́gbọ́n, ó dẹ̀ fúnni lé àwọn òye kankan téèyàn yẹ kó mọ̀ nípa àwọn tó súnmọ́yàn gidi gan. Ǹjẹ́ ẹ ti wo apá kìíní náà? Fún ẹ̀yin tó ti wo apá kìíní náà, kí lẹ gbádùn jùlọ nínú movie náà? Movie náà dùn ó, ó kọ́ni lẹ́kọ̀ọ́ gidi gan. Òṣèré ńláńlá dẹ̀ kópa nínú ẹ̀. Àpàkùfọ̀ pààyàn lẹ́rìn gidi gan nínú ẹ̀, ṣùgbọ́n kì í ṣe ẹ̀rín nìkan lẹ máa rí, ẹ máa lọ kọ́gbọ́n. Ẹ̀yin tó ń dúró de apá kejì, ẹ bá wa kọ sí comment section pé "We are waiting for part two", kí wọ́n lè tètè gbé apá kejì movie Ènìyàn jáde. Ẹ̀yin tí ò bá dẹ̀ tí wo movie náà, ẹ lọ kẹ́ lọ sórí Àpàkùfọ̀ TV kẹ́ lọ wo movie náà. Movie náà dùn o. Ẹ mọ̀ pé àìdédé sọ̀rọ̀ nípa movie tí ò bá dùn. Ẹ lọ kẹ́ lọ wo movie náà. Ẹ dẹ̀ bá wa drop ẹ̀ sí comment section pé "We are waiting for part two", kí wọ́n lè tètè rí o, kí wọ́n lè gbé apá kejì movie Ènìyàn jáde. Ẹ̀yin tó bá dẹ̀ ń rí fídíò wa fún ìgbà àkọ́kọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ lè máa rí àwọn movie review wa ní òrèkóòrè. Ó dìgbà ó, kẹ́ ní nice day.